Pé èmi kọ́ mo pa, pé but lọ́jọ́ yẹn mo wà ńbẹ̀ ibi tí wọ́n ti pa. Pump action yẹn nìkan ní tèmi, ọwọ́ ẹni tí mo dẹ̀ ti rà leléyìí.
Láì ṣiṣẹ́ agbófinró tàbí jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ elétò ààbò tó ní àǹfààní àti ìwé-ẹ̀rí láti lo ìbọn, ẹ gbọ́ kí ni ìbọn pump action wàá dọ́wọ́ Owóẹ̀yẹ Ọlábọ̀dé tí gbogbo èèyàn mọ̀ sí Bọ̀dé Jackal, tí iléeṣẹ́ ọlọ́pàá fi ẹ̀sùn kàn wípé ó máa ń pa èèyàn fún àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ ọdún 22 ní Bọ̀dé afurasí tí wọ́n fẹ̀sùn kàn náà jẹ́, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Iléṣà sì ní pẹ̀lú. Afurasí náà sọ wípé iṣẹ́ igi rírà àti títà pẹ̀lú mọ́tò rírà tòun títà ni òun ń ṣe nílùú Iléṣà, ìlú Iléṣà náà ló sì kọ́lé sí. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun fi orúkọ rẹ̀ síta gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá pé ó ṣẹ̀ sí òfin, ìyẹn láti ọdún 2023 kó tóó di wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ ẹ́ lọ́jọ́ 21 oṣù kẹta ọdún 2024. Bọ̀dé ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó wà lára àwọn irinṣẹ́ tí àwọn olóṣèlú ń lò láti fi dá rúkèrúdò sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti láti máa jẹ́sẹ́ ìpànìyàn fáwọn olóṣèlú. Bó tilẹ̀ jẹ́ wípé olóṣèlú àti ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ẹyẹ ní Bọ̀dé fúnra rẹ̀, ṣùgbọ́n ó ṣàlàyé wípé òun kò ṣiṣẹ́ fún olóṣèlú kankan. Bákan náà ni pé ẹ̀mí ẹnikẹ́ni kò tọwọ́ òun bọ́ rí. Ó mẹ́nubà pé látàrí pé òun fẹ́ fòpin sí bí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣe ń jayé fàmílétè-ń-tutọ́ ní ìlú náà tí wọ́n máa ń sábà kó ọjà ọlọ́jà gbẹ́sẹ̀ lé nǹkan oníǹkan ló fà á tí òun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn náà. Ó ní níṣe ni wọ́n parọ́ fún òun pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ní ẹgbẹ́ tí wọ́n fẹ́ mú òun lọ, àmọ́ nígbà tí òun débẹ̀ ni òun tóó mọ̀ wípé ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ ni àti wípé kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ ju kí òun darapọ̀ mọ́ wọn lọ. Ó ní ẹ̀ẹ̀márùn-ún ni òun ti tẹ̀lé wọn jáde lọ́ọ́ pa èèyàn, ṣùgbọ́n kì í ṣe pé òun lòún pa wọ́n o, àti wípé òun ni òun máa ń wa ọkọ̀ tàbí ọ̀kadà láti gbé wọn lọ síbi tí wọn yóò ti pa èèyàn, ṣùgbọ́n òun kì í dé ibẹ̀. Ìró ìbọn lásán ni òun máa ń gbọ́ bí obìnrin ṣe ń fi etí gbóhùn ọ̀rọ̀. Bákan náà ló jẹ́wọ́ pé lóòótọ́ ni pé òun ra ìbọn pump action tí òun ń lò gẹ́gẹ́ bíi ọdẹ láti máa fi dáàbò bo ọmọ ilẹ̀ òkèèrè kan tó ń ṣiṣẹ́ ìwakùsà góòlù nínú ìlú náà. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọn ní kì í dùn lẹ́nu ẹni. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ọlábọ̀dé fúnra rẹ̀ lórí àlàyé tó ṣe lórí ohun tó mọ̀ nípa ẹ̀sùn náà.
Owóẹ̀yẹ Ọlábọ̀dé, Bọ̀dé Tàfà. Mo máa ń ra ìbọn, mo máa ń tà wọ́n. Mo dẹ̀ ń ṣiṣẹ́ business mọ́tò, mo máa ra mọ́tò, mo máa ta mọ́tò. Ẹ̀mí, on 31 oṣù kẹta náà arrest mi, 2024. Ìgbà tí mo dẹ̀ dé bí, wọ́n ní suspect ni mí, pé àwọn ń wá àwọn méjì kan. Orúkọ mi wà lára àwọn tó petition. So nǹkan tí ojú èèyàn ò dẹ̀ tó, ojú Ọlọ́run tó. Mi ò mọ̀ nípa ẹ̀, mi ò mọ àwọn ọmọ yẹn, mi ò rí wọn rí. Dìsín mi ò rí wọn rí. Mi ò mọ nǹkan tí mo ṣe. Kò dẹ̀ possible kí n wá sí, kí n fẹsẹ̀ ara mi wá sí station pé torí pé mo gbọ́ pé wọ́n ń wá mi, torí kò sí ẹni tí, ká ní mo lẹ́ni tó lè mú mi wá, màá wá. Mi ò sá lọ ibi kankan, Iléṣà náà mo wà, Iléṣà gangan mo wà, Iléṣà mo gbé, ibẹ̀ mo kọ́lé sí. Mi ò bá olóṣèlú pa anybody, mi ò pààyàn fún olóṣèlú. Gbogbo mo jẹ́ ọmọ ẹgbẹ́ PDP. So gbogbo àwọn leader tó ń béèrè lọ́wọ́ mi bí nínú ẹgbẹ́ PDP, mi ò ní nọ́mbà àwọn, à ń jọ sọ̀rọ̀. Bí Honorable Ṣàyẹ̀wò tó sọ sí àjọ sọ̀rọ̀, mi ò ní nọ́mbà wọn. Wọ́n lè wo two two, wọ́n lè wo fóònù mi, kó check everything, àjọ sọ̀rọ̀. So ẹni tí èmi pẹ̀lú ẹ̀ jọ máa ń sọ̀rọ̀ ní Solo Ara. So òun ló use mọ́ àwọn yẹn. Ọmọ tí mo bí sí, ọmọ 2, 3, ọmọ, kò sọ́mọ mi tó ti pé 7 years. So ọmọ tí èèyàn bá dẹ̀ bí lèèyàn lè sọ pé ọmọ ẹ̀. So mi ò lọ́mọ tó ń ṣe, ọmọ tó wá sí jàgídíjàgan, tó bá ti mú, ó wá sọ lójú mi pé èmi ni ọ̀gá o. Ìgbà tí mo dé bí, wọ́n wá ní ṣé mo ṣẹgbẹ́ òkùnkùn? Mo wá ní mo ṣẹgbẹ́. Wọ́n lẹ́gbẹ́ wo mo ṣe, mo láfe. Wọ́n ní ṣé mo ti bá wọn participate nínú, pẹ̀lú investigation tó, pẹ̀lú nǹkan tó sọ fún mi pé ẹni báyìí ṣé mi mo pa, mo ní èmi kọ́ mo pa. Wọ́n ní petition ti wà lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ pé èmi ni mo pa ẹni yẹn. Mo wá ní mi ò sí níbẹ̀ pé èmi kọ́ mo pa, pé but lọ́jọ́ yẹn mo wà ńbẹ̀. Ibi tí wọ́n ti pa.
Bóyá bí 7 years ago, ìgbà tí mo dé láti Èkó ńgbà yẹn, wọ́n pe ẹgbẹ́ kan ní ẹgbẹ́ ẹyẹ, wọ́n ti wà village ọ̀dọ̀ wa. So iṣẹ́ táwọn èèyàn bá ṣe làwọn wá máa ń kó. So ẹni tó wá initiate mi kò sọ fún mi pé ẹgbẹ́ òkùnkùn la fẹ́ lọ ṣe, ó ní a fẹ́ lọ ṣe ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. So mo gbé wọn lọ, mo sì bá mi bẹ́ẹ̀ nìyẹn. Sọ́dẹ̀ sọ pé no going back. Nǹkan tó sọ nígbà yẹn pé no going back. Mi ò ní ṣẹ́rí tí mo wà ní òun parọ́. Nǹkan tó wáyé tí màá sọ pé wọ́n pàṣẹ yẹn nìkan ní tèmi, ọwọ́ ẹ tí mo dẹ̀ ti ra lélẹ̀. Ìgbà yẹn mo ṣiṣẹ́ gold security mining. Mr. Lee náà máa ń pè òyìnbó yẹn nígbà yẹn. Ẹni tí ó bá mi ra eléyìí kò sọ fún mi pé wọ́n máa ń ṣe license, mi ò mọ̀. Ẹ mọ̀ pé ọmọ oko ni mí, mi ò kàwé, mi ò lọ school. So ká ní kó sọ fún mi pé wọ́n máa ń ṣe license yẹn, màá ṣe license yẹn. Ó ti pẹ́ tí mo ti wà níbí, èyí ló pé 104.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.